I grew up in a home and I wanted my kids to have that. The process of buying a home seemed so daunting, but Christine and M&T believed in
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kú ìyálẹ̀ta ní gbogbo ibi tí ọmọ Yorùbá bá wà. A ní ká tó kàn síra wa ní òní ni tó ń ṣọjọ́ Sátidé pé àwa Yorùbá Nation, nǹkan tá a bá ní kọ̀ ní olówó àti tálákà, ó yẹ ká ti kọ́. Gbogbo ibi tá à ń lọ yìí, a ti débẹ̀ tán o. Tí mo bá ṣọ̀kan, tí gbogbo wa bá fún nǹkan ṣọ̀kan, tá a pẹ́nu pọ̀ síbí kan, tá a tọ̀ sójú kan, ètò wa máa fi wó dáadáa. Nǹkan tá à ń ṣe yìí ó dáa o, èmi ò ní kò dáa o. Bẹ̀tí mi máa sọ pé ó dàbí ìgbà tá a bá fi kẹ̀kẹ́ ṣáájú ẹṣin ni. Ààbò ló jẹ́ pàtàkì fún wa báyìí. Àsìkò dẹ̀ ti ń lọ o. Àìmàsìkò ló dẹ̀ ń dààmú wa. Ọ̀rọ̀ wa wà lọ́wọ́ Ọlọ́run. Nǹkan tá a bá ní kọ̀ ní olówó, ó yẹ ká tètè kọ́ báyìí. Ọ̀rọ̀ ààbò yìí ó yẹ ká mú ní kúnkúndùn. Kẹ́ jẹ́ ká mọ ibi tá à ń lọ. Ẹ wo bàbá tán dédé gẹ́wọ́ ẹ̀ méjèèjì, tán gé báyìí, tán gé bíbáyìí kúrò. Àti tó sábùdí ara. Tẹ bá wá gba Yorùbá Nation báyìí pẹ̀lú petition yìí, kí ní rẹ ni ẹ fẹ́ máa sọ? Gbogbo nǹkan tó yẹ ká ṣe báyìí ni pé ó yẹ ká máa sọ fáwọn èèyàn gbọ́gbọ́ ṣe bó ṣe gbọ́dọ̀ pọ̀jù agbára lọ. Tó o bá fẹ́ máa dá nìkan gbénu gbó, tó fẹ́ máa dá nìkan rìn nínú gbó, o gbọ́dọ̀ jẹ́ gbọ́ngbọ́n tó yẹ pé bí 13 àbí 100 Fúlàní bá yọ sí ẹ̀wọ̀ nìkan kápá wọn, wàá dẹ̀ ṣẹ́gun wọn. Agbára yẹn ti wà nílẹ̀ wa náà. Ẹ lọ sáì petition, ẹ lọ ṣe wá, ẹ lọ ṣe ìtàn pọ̀ 20, tán pọ̀ 30, tán pọ̀ 40. Èmi ò ní ká má sáì petition, mi ò sọ pé ká sáì ẹ o. Ọgbọ́n ọgbọ́n náà fi pẹ̀ kúrò ojú ọ̀nà. Ẹ jẹ́ ká lé àwọn pípì kúrò nínú igbó wa. Èmi ò sọ pé nǹkan kan mọ́ báyìí o, torí ó dàbẹ̀ ni pé ẹ fẹ́ kí olóyè kó sọ kankan mọ́, torí ìtara ìlara ń pọ̀. Ẹ fẹ́ gbórúkọ ẹ̀, ẹ fẹ́ ká wọ Yorùbá Nation vest, ẹ fẹ́ ká wọ vest anything tó bá ti dì pẹ̀lú Ìgbòho. Bọ́n ṣe gbé kúrò ní àhámọ́ yẹn báyìí, tó bá jáde gbàrà tó sọ̀rọ̀, gbogbo pátápátá ló máa kó ọmọ ọdún gbó lọ. Ẹnìkan wá sọ pé tán bá gbàjọba tán, péjọba yẹn pé táwọn yẹn bá gbọ́ pa gbàjọba náà máa sá kúrò nùgbó yẹn. Tó bá wá sá kúrò ńgbà yẹn kọ́ tó gbogbo ẹ̀ náà wàá gbógun wọn tó ti wà nugbó káàkiri. Ìjọba wo lẹgbà ṣé ẹ fẹ́ jagun ni? Ilẹ̀ ní gbogbo àní jagun tá a máa lógún dẹ̀ ti yí wa ká. Ọgbọ́n ẹ̀rọ la máa lò. Ọ̀rọ̀ wa, ẹ jẹ́ ká fi sọ́wọ́ Ọlọ́run, kó wà lọ́wọ́ Olúwa. Màálù tí ó bá nílùú, Ọlọ́ba ló ń lége èsì fún. Mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ mọ gbogbo ẹ̀yin tó yẹ pé ẹ̀ ń ba fóònù wa jẹ́, tẹ́ ẹ̀ ń flag wa down, tẹ́ ẹ̀ ń ṣe, tẹ́ ẹ̀ ń ṣẹ́yìn, tẹ́ ẹ̀ ń send junk mail sínú WhatsApp wa, tẹ́ ẹ̀ dínà WhatsApp wa. Èrè mi bẹ lọ́kọ̀ọ̀kan lọ́lọ́run sọ láti sọ fún ká gbogbo iṣẹ́ ọwọ́ ẹ̀. Tẹ́ ẹ bá mu jẹ, ọmọ yóò lè mu jẹ pẹ̀lú gbogbo nǹkan tẹ̀ ṣe fún mi, tẹ́sí fún àwọn tó kù. Ẹ wò mí dáadáa, mi ò ní nǹkan kan gbà lọ́wọ́ Yorùbá Nation. Ebi ò pa mí, mi ò ní nǹkan kan gbà lọ́wọ́ Yorùbá Nation. Bẹ́ẹ̀ tí kan tá à ń sọ fún wa báyìí, tá a bá kúrò báyìí, àìlọ síbi kankan mọ́. Nítorí ẹ̀yin tẹ́ ń gbó lọ́wọ́ olóṣèlú, wọ́n ti fọ́wọ́n yẹn káàkiri, wọ́n yẹn ti dín lójú. Ẹ mọ̀ bí tẹ́ ẹ lọ, Ọlọ́run ti tú àṣírí gbogbo yín, Ọlọ́run ti fi ń ṣe yẹ̀yẹ́.
Abẹ́rẹ́ kan tó ṣẹlẹ̀ nílùú tó lọ́ba tó níjòyè, tọ́ba yẹn dẹ̀ kàwé díje fàdíje kúrútù tọ́ni wọ́n yan VC ní torí pé báṣọ wà ní ìlú ẹ̀ tó jẹ́ pé gbogbo aná fi kójọ́ gbà yẹn kọ́ tó gbà lọ́wọ́ fún federal government, kọ́ á máa sọ pé ọmọ Yorùbá ò lè ṣe VC ẹ̀ wíwára sọmọ ìlú ẹ̀ ló ṣe VC tẹ̀ pàtó wà lákùrẹ́. President VC tó wà lákùrẹ́, ọmọ kọmọ ìlú ẹ̀ ni. Irú ọba rẹ ti irú àwọn ọba rẹ àdéhùn sọ̀rọ̀ sáwọn bàbá àlàjì sọ̀rọ̀ sí wọn. Nǹkan tá a bá ní gbà lólówó báyìí la gbọ́dọ̀ ti kọ́. Ààbò tí ò sí báyìí la gbọ́dọ̀ kọ́. Ìfẹ́ tí ò sí, àkókò tá a lè kọ́ lélẹ́yìí. A gbọ́dọ̀ nífẹ̀ẹ́ táìpì tá a gbọ́dọ̀ ní lélẹ́yìí. Gbogbo wa tá a bá máa ní báyìí la máa gbé wọnú Yorùbá, la máa gbé wọnú Yorùbá Nation. Ẹ́ ọba tí ò nífẹ̀ẹ́ ìlú tó ní kankan, báwo fẹ́ nífẹ̀ẹ́ ìgbà tá a bá wọ Yorùbá Nation? Ọba tó kórìíra ọmọ ìlú míì, Ọ̀ṣun bẹ́ẹ̀ náà lọ ọmọ yẹn ní VC yẹn ti wá o. Ibo la wá ń lọ? Baálẹ̀ kan àbí bàbá kan náà pa ní, bóyá baálẹ̀ ní, bóyá bàbá kan náà pa nìbàdàn lọ́dún 22 of this month, òun ló ń lọ yẹn. Tìyẹ wá wà ń bẹ́ẹ̀, ẹ̀sán kankan, gbogbo ọ̀nà wá wà ń bẹ́ẹ̀ tí ó dá nǹkan kan. Tẹ̀sán pé Yorùbá nìyẹn ló mú mú láyà yín. Bàbá Ọbásanjọ́ òun ṣara wa náà, á ní òun ló yẹ ká máa mọ́lẹ̀ náà, kó padà sílùú ibi tó ti wá. Délé mọ́ mú padà sílùú ẹ̀ báyìí, àbí kì í sọ̀rọ̀ ìlú ẹ̀ báyìí. Ẹjọ́ ọlọ́ba la fi bẹ̀ yín o. Ẹ ká mọ ibi tá à ń lọ o. Ẹ ká mọ ibi tá à ń lọ. Tá a bá mọ ibi tá à ń lọ, wàhálà ni. Àdìgbà kínní wàhálà gbáà ni. Ẹ̀yin gbogbo ẹ̀ ń gbowó lọ́wọ́ àwọn olóṣèlú yẹn bẹ́ẹ̀ nígbà ẹ̀rọ ìlójú àlá ni. Ẹ jẹ́ tẹ́ra pọ́npọ́npọ́npọ́n ṣẹ́yìn. Tọ́n bá tún ti wọlé tán, ìbí yẹn á yà wá padà wá sọ́dọ̀ yín. Bàbá Akíntóyè, ọlọ́ba mo fi bẹ̀ yín. Tọ́ba náà fẹ́ dìbò wọn, ẹ jẹ́ kán dìbò wọn. Ẹ jẹ́ kí àwa máa jàjà wa lọ títí tọ́lọ́ máa fi ràn wá lọ́wọ́. Ìpàdé tán ṣe tán wá tán sẹ́yìn bẹ́ẹ̀ ṣe ìpàdé yẹn bẹ́ẹ̀ náà ń gbé lọ. Mò ń sọ fún wa pé chance yìí àti wọ plan B pẹ̀lú ọ̀rọ̀ tẹpẹ́tẹ́ sáyé. Kò sí nǹkan tẹ́ lè ṣe pé ẹ lọ sí kóòtù, ẹ ṣe wá ẹsẹ̀ yìí, àwọn náà tó máa lọ bẹ́ẹ̀ tó máa lọ káta yín bẹ́ẹ̀. Tó bá gbẹ̀gbẹ̀ ló fẹ́ wá lo petition tẹ̀ ń sáyìn kọ́, kí lẹ fẹ́ wá ṣe? Ẹ jẹ́ ká máa mọ nǹkan tá à ń ṣe bẹ́ẹ̀, ká mọ ibi tá à ń lọ. Ẹ máa sá petition yìí lọ o. Bẹ́ẹ̀ máa sọ fún wa pé ìyẹn kọ́ ni priority ló jẹ́ kó jẹ́ priority wa báyìí. Ààbò ló jẹ́ kó jẹ́ priority wa. Tá a bá náà kúrò ní igbó wa, àwọn èèyàn wa lè dáko. Oko tá a bá dá tó jẹ bá wà, gbogbo ẹ̀ bá wà yẹn ló máa gbé wa wọnú Yorùbá Nation. Tá a bá ń ṣe kinní wa lọ, tá a jẹ mọ̀lú, tá a jẹ kankan mọ́, tó jẹ́ pé ó jẹ wa là ń jẹ, ata wa là ń jẹ, àlùbọ́sà wa là ń jẹ, gbogbo kan tí wa là ń ṣe. Ṣẹfẹ́ dúró dé gbàdé bá gbajúgbajà nìyẹn kí tó máa dáko? Àkànṣe pé tó bá tẹ ìjọba bá ti dé, ẹ gbogbo máa sá kúrò inú gbọ́dọ̀ máa sá kúrò. Ìgbà náà ṣe àwọn máa gbógun. Ẹjọ́ ọlọ́ba mo fi bẹ̀yìn, anybody bá fọ́rọ̀ mi kó bá pín káàkiri ká lè mọ bí tá à ń lọ. A mọ bí tá à ń lọ o, a mọ bí tá à ń lọ o. Ẹjọ́ ọlọ́ba mo fi bẹ̀ wá, ẹjọ́ ẹ jẹ́ ká mọ bí tá à ń lọ. Ẹ má kórìíra Sunday, olóyè Sunday Igboho. Ẹ má kórìíra bàbá Bánjí, kẹ́ máa commit wọn bí kò máa bá yín àtẹ̀lé meeting, kò máa sọ̀rọ̀ pé ìgbà tó bá tó sọ̀rọ̀ kẹ́ tó mọ ibi tẹ́ ẹ lọ. Ẹ wo nǹkan tí JFK, John Kennedy sọ.
Ó ní ká kó o béèrè lọ́wọ́ nǹkan tó lè ṣe fún ìlú ẹ, kì í ṣe nǹkan tí ìlú ẹ lè ṣe fún ẹ. Gbogbo ala lè gbọ́dọ̀ ràn ìlú yìí lọ́wọ́. Gbogbo wa pátá la gbọ́dọ̀ ràn lọ́wọ́. Oníwó ò lówó, ó ṣe wá ó ṣe ẹ̀yìn, agbára ló ní, ìwò lágbára ni, àdúrà ló lè gbà, kíní kan ló lè ṣe. Gbogbo wa la ní pàtó yẹ ká ṣe. Ẹ́ ṣàmì àdúrà mi lọ́jọ́ sí yóò ṣe fàárẹ̀, ọgbà sàmì lọ́jọ́ sí yóò ṣe fàárẹ̀, oṣù dúdú mi. Nǹkan tó ń ṣe wá nìyẹn ìgbàlè báyìí. Nǹkan tó ń ṣe wá nìyẹn báyìí. Ẹ lè máa gbọ́ báyìí, ẹ lè máa front o, kíní o, ọmọ yìí ló ṣe irọ́ gbu pé ẹ fẹ́ dúró kẹ gbàjọba tó kẹ tó wọlé, irọ́ gbu. Bàbá ṣe ní kan tí mo sọ báyìí pé chance b àti wọ̀ gbogbo wọn tó ń sọ kíní yẹn náà front fún election. So bẹ́ẹ̀ ṣe ń ṣe bẹ́ẹ̀ náà tú àtẹ́bọ̀ tí yín. Èmi á máa sọ o, ẹ̀ náà lẹ sọ gbogbo olè sùn kakọ síbi kan náà. Ẹ máa bà péjì mi jẹ́, máa bà gbogbo ẹ̀ jẹ́. Ẹ máa send junk mail sí WhatsApp mi kẹ́ bá lè ba fóònù mi jẹ́, kẹ́ bá lè ba storage mi jẹ́. Wàhálà tí yín nìyẹn. Èmi tẹ̀ ń wò bẹ́ẹ̀ kí n fa mi ò nídìí kankan pé ìgbà tí n bá fẹ́ gba kankan ní Yorùbá Nation náà máa lọ check kìíní mi náà máa. Petition kan la nídìí báyìí, àní kẹ́jẹ́ ká kọ́kọ́ lè gbọ́n people kúrò nínú igbó wa. A nídìí láti lé wọn kúrò nínú igbó wa. Àyìn babaláwo mẹ́ta tó wá yẹn yẹ ẹ ti tọ́ mọ́ ní ẹgbẹ́ babaláwo mímọ́ ni. Ẹjọ́ tó Ọlọ́run la bá bẹ̀ ẹ́. Ẹ jẹ́ ká mọ bí tá à ń lọ o. Ọgbọ́n gbọ́dọ̀ pọ̀ ju agbára wa lọ ni. Ẹjọ́ ẹjọ́, ọgbọ́n gbọ́dọ̀ pọ̀ ju agbára lọ. Ẹ jẹ́ ká mọ̀ pé àní àkókò kan mọ́ báyìí láti waste àti kó bára wa. Ẹ jẹ́ ká mọ bí tá à ń lọ. Ẹ jẹ́ kí a mọ bí tá à ń lọ. Ẹ jẹ́ gbàbọ̀dì àwa Yorùbá gan fúnra gbàbọ̀dì fúnra wa. Ẹ jẹ́ ká wo nǹkan tá a lè ṣe láti fi ran the actualization of Yorùbá Nation lọ́wọ́ ju nǹkan tá a lè gain lára Yorùbá Nation, ju nǹkan tá a lè gain lára ẹ̀yìn àwọn politician. They are not going to help you. Ṣé ẹni tó jẹ́ gbogbo bá ṣe ń jà báyìí tí ó sọ nǹkan kan? Ẹ jọ, nǹkan tá a ní ká sọ lónìí nìyẹn o. Nǹkan tá a ní ká sọ nìyẹn. Ẹni tí mo dẹ, ẹni tí à ń jà báyìí, ṣé ò bá wa dá sí? Ṣé olùfẹ́ di president ìjọba àwọn fẹ́ dá sí? You pay the piper to the take the tune lọ́rọ̀ wọn máa jẹ́gbà yẹn. Àwọn tó gbé wọbẹ̀ náà ló máa ṣe kínní. A máa rí ìgbà tó bá ṣe presidential kínní wọn tán, tó bá gbé la máa tètè mọ bí tán lọ. Ẹ̀yin Yorùbá, ẹ tètè padà o. Ẹ ká tètè mọ bí tá ń lọ. Ẹjọ́ ló bá la fi bẹ̀ yẹn. Nǹkan tá a fi bẹ̀ wá nìyẹn. Ẹ jẹ́ ká mọ bí tá ń lọ. Ẹ jẹ́ ká mọ bí tá ń lọ, ká mọ nǹkan tá à ń fẹ́, ká mọ nǹkan tá a need. Láì jẹ́ bẹ́ẹ̀, ká lè rí kíní ìgbà o. Tàbá dẹ̀ fẹ́ gbà lọ́la báyìí, within 7 days, within 7 weeks, within 7 months, á gbà. Tí mo bá ṣọ̀kan, ẹ jẹ́ ká gbé Jacob dìde o. Ọ̀rẹ́ Jacob pọ̀ o. Ètò jẹ́jà mi pé ìmọ̀ wọn kò ṣọ̀kan. Ẹ jẹ́ kí ìmọ̀ wa ṣọ̀kan. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí ìmọ̀ wa ṣọ̀kan. Ẹ jẹ́ kí ìmọ̀ wa kí ó ṣọ̀kan, ká lè mọ ibi tá à ń lọ. Ilé ìlànà ká sọ lónìí. Ẹ ṣeun o. Òde ilé lọ. Thank you very much. Ẹ ṣé gan. Thank you.